Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Mo kí olùṣọ́ àgùntàn orí òkè yìí, wọ́n kú iṣẹ́ Olúwa. Ẹni tó bá gbé e rí á mọ̀ wípé iṣẹ́ ni wọ́n ń ṣe. Mo gbàdúrà, Daddy, ìgbà kan bọ̀ tí ibi yóò di ńlá tí gbogbo àgbáyé yóò máa wárìrì lábẹ́ ògo yìí. Ní àkókò yìí, ẹ̀mí jẹ́ ní àwátì. Ní àkókò tí ìlàkàkà yín bá mú ògo jáde lórí ilẹ̀ yìí, ní orúkọ Olúwa, kò ní bá yín ní ipò àìsàn. Gbogbo ẹ̀yin alátìlẹ́yìn ìpè yìí, ní orúkọ Olúwa, ní gbogbo ìgbà tí ẹ bá nílò ènìyàn láyé, ẹgbẹgbẹ̀rún ènìyàn á dìde fún yín. Kí ni àwọn ìlànà tí o gbọ́dọ̀ tẹ̀lé láti rí ògo tuntun? Ẹ lọ sí ẹ̀kọ́ kíkà ìkíní yẹn, ẹ tẹ̀síwájú. That's Leviticus, yes.
Ilẹ̀ yóò sì máa mú ìbísí rẹ̀ wá.
Yes.
Igi oko yóò sì máa so èso wọn. Ìpakà yín yóò sì máa dé ìgbà ìkórè àjàrà. Ìgbà ìkórè àjàrà yóò sì máa dé ìgbà ìfúnrúgbìn. Ẹ̀yin yóò sì máa jẹ oúnjẹ yín ní àjẹyó. Ẹ ó sì máa gbé ilé yín ní àìléwu. Èmi yóò sì fi àlàáfíà sí ilẹ̀ náà. Ẹ̀yin yóò sì dùbúlẹ̀, kò sì sí ẹni tí yóò dẹ́rù bà yín. Èmi yóò mú kí ẹranko búburú kí ó dásẹ̀ kúrò ní ilẹ̀ náà. Bẹ́ẹ̀ ni idà kì yóò la ilẹ̀ yín já. Ẹ̀yin yóò sì lé àwọn ọ̀tá yín. Wọ́n ó sì ti ipa idà ṣubú níwájú yín. Márùn-ún nínú yín yóò sì lé 100. 100 nínú yín yóò sì lé 2,000. Àwọn ọ̀tá yín yóò sì ti ipa idà ṣubú níwájú.
Hallelujah.
Hallelujah.
God bless you.
Amen.
Àwọn májẹ̀mú yìí máa farahàn nínú ògo tuntun ni o. Ìgbà tí ògo tuntun bá farahàn ní ẹranko búburú máa dásẹ̀. Ní ìgbà yẹn ní ìgbà ìpáká máa máa bá ìgbà ìkórè. That is, you will be harvesting new new yam, old yam sì wà ní store. Wàá máa kó ohun ẹ̀gbẹ́ jáde nítorí ohun tuntun. Wàá máa gbé mọ́tò tí old car. Wàá máa fi tọrẹ nítorí o fẹ́ gbé new cars wọlé. You will be giving out the whole things. Around December báyìí, tẹ́ bá lọ sí Lẹ́kì, you will see.
Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́. Ọlọ́run adẹ́dá amẹ̀dá. Ọlọ́run ọba ìjìnlẹ̀ ìfẹ́. Àwa fi ògo fún yín, a fi ìyìn fún orúkọ mímọ́ yín. Ẹlẹ́ṣẹ̀ ni wá. Àwa kò pé. Ọlọ́run ìjọ mímọ́, ẹ dáríjì wá.
Àmín Jésù.
Bákan náà, aya láìmọ́ níbi gbogbo. Ìsọ̀rọ̀ ẹnu wa, ìṣesí wa, ìṣedédé wa. Bàbá, ẹ wá sọ wá di mímọ́.
Àmín Jésù.
Àwọn ọ̀nà ilé mímọ́ lọ ní àkókò yìí, Ọlọ́run ìjọ mímọ́, ẹ wá darapọ̀ mọ́ wa.
Àmín Jésù.
Ẹ̀yin màláìka mímọ́ tí ó dé ọ̀run, tí ẹ máa ń bá ní pé ní ọjọ́ ìkórè, ẹ wá bá wa tò wọlé.
Àmín Jésù.
Ẹ darapọ̀ mọ́ wa.
Àmín.
Kristi Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àdúrà Olúwa.
Bàbá tí ń bẹ ní ọ̀run,
Ọ̀wọ̀ ní fún orúkọ mímọ́ yín.
Kí ìjọba yín dé, ìfẹ́ tí yín ká ṣe ní ayé, ní ọ̀run.
bí wọ́n ti ń ṣe Ẹ fún wa ní oúnjẹ ọjọ́ wa lónìí. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ẹ má fà wá sínú ìdánwò, ẹ gbà wá lọ́wọ́
Bìlísì, torí ìjọba ni tiyín, agbára ni tiyín, ògo ni tiyín, láéláé. Àmín.
Jẹ́bi mo yọ.
Dé bí mo yá.
Fàyọ lọ́rùn.
Àwọn áńgẹ́lì.
Àwọn áńgẹ́lì. Àwọn áńgẹ́lì. Wọ́n forí ayọ̀ yìn Bàbá lọ́run.
Jericho Yaba.
Jericho Yaba. Jericho Yaba. Àwọn áńgẹ́lì kò fàyọ lọ́run.
Àwọn áńgẹ́lì.
Àwọn áńgẹ́lì. Àwọn áńgẹ́lì. Wọ́n forí ayọ̀ yìn Bàbá lọ́run.
Àmín.
Yàrá. Sára. Yàrá. Sábàtà. Yàrá. Sára. Yàrá. Sábàtà. Ẹ̀tọ́ fìtílà mímọ́ látọ̀run wá. Ẹ̀tọ́ fìtílà mímọ́ látọ̀run wá. Yàrá. Sára. Yàrá. Sábàtà. Ẹ̀tọ́ fìtílà. Mímọ́ látọ̀run wá. Ẹ̀tọ́ fìtílà mímọ́ látọ̀run wá.
Yàrá Yàrá Yàrá
Yára máa.
Yára máa. Yára máa. Yára máa. Yára máa. Yára máa. Wá ká lọ.
Wá ká lọ.
Wá ká lọ.
Sọ́dọ̀ Olúwa.
Jésù Olúwa.
Wá ká lọ.
Wá ká lọ.
Sọ́dọ̀ Olúwa.
Yára máa.
Yára máa.
Yára máa.
Yára máa.
Yára máa.
Yára máa.
Yára
Yára. Yára máa.
Wá ká lọ.
Wá ká lọ.
Wá ká lọ.
Sọ́dọ̀ Olúwa.
Jésù Olúwa.
Wá ká lọ. Sọ́dọ̀ Olúwa. Àmín.
Àwa mímọ́, ẹ jẹ́ ká fi ti ìrẹ̀lẹ̀ fi orí wa balẹ̀ fún Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní dídún agogo ní ìgbà mẹ́ta.
Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Ó Kristi ọba mi.
Kristi ọba mi. Èmi yóò sìn ọ́. Agbára àti ìmọ́lẹ̀ mi. Ẹni mímọ́, mímọ́ jùlọ. Ó Kristi ọba mi. Èmi yóò sìn ọ́. Agbára àti ìmọ́lẹ̀ mi. Ẹni mímọ́,
Mímọ́ jùlọ. Ó Kristi ọba mi. Èmi yóò sì yọ̀. Agbára àti mọ́lẹ̀ mi. Ẹ̀mí mímọ́, mímọ́ jùlọ. Àmín.
E yíbà. E yíbà.
Mímọ́.
E yíbà.
Mímọ́.
Ọlọ́run ṣàánú fún wa.
Ọlọ́run ṣàánú fún wa.
Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ yín.
Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ yín.
Gẹ́gẹ́ bí ìrọ́nà ọ̀pọ̀ àánú yín.
Gẹ́gẹ́ bí ìrọ́nà ọ̀pọ̀ àánú yín.
Ẹ nu ìrékọjá wa nù kúrò.
Ẹ nu ìrékọjá wa nù kúrò.
Ẹ wẹ̀ wá ní àwẹ̀mọ́.
Ẹ wẹ̀ wá ní àwẹ̀mọ́.
Kúrò nínú àìṣedéédé wa.
Kúrò nínú àìṣedéédé wa.
Kí ẹ sì wẹ̀ wá nù.
Kí ẹ sì wẹ̀ wá nù.
Kúrò nínú ẹ̀ṣẹ̀ wa.
Kúrò nínú ẹ̀ṣẹ̀ wa.
Nítorí tí a jẹ́wọ́ ìrékọjá wa.
Nítorí tí a jẹ́wọ́ ìrékọjá wa.
Ní ìgbà gbogbo.
Ní ìgbà gbogbo.
Ẹ̀ṣẹ̀ wa sì ń bẹ níwájú yín.
Ẹ̀ṣẹ̀ wa sì bẹ níwájú yín.
Ẹ̀yin.
Ẹ̀yin.
Nìkan ṣoṣo ni a ṣẹ̀ sí.
Ẹnìkan ṣoṣo la ṣẹ̀ sí.
Ni a ṣe búburú yìí níwájú yín.
La ṣe búburú yìí níwájú yín.
Kí a lè dá yín láre.
Kí a lè dá yín láre.
Nígbà tí ẹ̀yin bá ń sọ̀rọ̀.
Nígbà tí ẹ̀yin bá ń sọ̀rọ̀.
Kí ara yín kí ó lè mọ́.
Kí ara yín kí ó lè mọ́.
Nígbà tí ẹ̀yin bá ń ṣèdájọ́.
Nígbà tí ẹ̀yin bá ń ṣe ìdájọ́.
Kíyèsí.
Kíyèsí.
Nínú àìṣedéédé ni a gbé bí wa.
Nínú àìṣedéédé la gbé bí wa.
Àti nínú ẹ̀ṣẹ̀.
Àti nínú ẹ̀ṣẹ̀.
Ni ìyá wa sì lóyún wa.
Ìyá wa sì lóyún wa.
Kíyèsí.
Kíyèsí.
Ẹ̀yin fẹ́ òtítọ́ ní inú.
Ẹ̀yin fẹ́ òtítọ́ ní inú.
Àti ní ìhà ìkọ̀kọ̀.
Àti ní ìhà ìkọ̀kọ̀.
Ni ẹ̀yin yóò mú wa mọ ọgbọ́n.
Ẹ̀yin yóò mú wa mọ ọgbọ́n.
Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ wá.
Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ wá.
Àwa ó sì mọ́.
Àwa yóò sì mọ́.
Ẹ wẹ̀ wá.
Ẹ wẹ̀ wá.
Àwa yóò sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ.
Àwa yóò sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ.
Ẹ mú wa gbọ́ àyà àti ní dídùn.
Ẹ mú wa gbọ́ àyà àti ní dídùn.
Kí àwọn egungun tí ẹ̀yin ti run.
Kí àwọn egungun tí ẹ̀yin ti run.
Kí wọ́n kí ó lè máa yọ̀.
Kí wọ́n kí ó lè máa yọ̀.
Ẹ pa ojú yín mọ́.
Ẹ pa ojú yín mọ́.
Kúrò lára ẹ̀ṣẹ̀ wa.
Kúrò lára ẹ̀ṣẹ̀ wa.
Kí ẹ̀yin kí ẹ sì nu.
Kí ẹ̀yin kí ẹ sì nu.
Gbogbo àìṣedéédé wa nù kúrò.
Gbogbo àìṣedéédé wa nù kúrò.
Dá ìyà tuntun sínú wa.
Ẹ dá ìyà tuntun sínú wa.
Ọlọ́run.
Ọlọ́run.
Kí o sì tún ọkàn dúdú ṣe sínú wa.
Kí o sì tún ọkàn tó ṣe sínú wa.
Má ṣe ṣáwàtì.
Ẹ má ṣe ṣàwátì.
Kúrò ní iwájú yín.
Kúrò níwájú yín.
Má ṣe gbẹ̀bọ̀ yín mọ́ yín lọ́wọ́ wa.
Ẹ má ṣe gbẹ̀bẹ̀ mọ́ yín lọ́wọ́ wa.
Ẹ mú ayọ̀ ìgbàlà yín padà tọ̀ wá wá.
Ẹ mú ayọ̀ ìgbàlà yín padà tọ̀ wá wá.
Kí ẹ sì fi ẹ̀mí náà gbé wa dúró.
Kí ẹ sì fi ẹ̀mí náà gbé wa dúró.
Ní ìgbà náà.
Ní ìgbà náà.
Ni àwa yóò máa kọ́.
Àwa yóò máa kọ́.
Àwọn olùrékọjá ní ọ̀nà yín.
Àwọn olùrékọjá ní ọ̀nà yín.
Àwọn ẹlẹ́ṣẹ̀.
Àwọn ẹlẹ́ṣẹ̀.
Yóò sì máa yí padà sí.
Yóò sì máa yí padà sí.
Ọlọ́run.
Ọlọ́run.
Gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀.
Gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀.
Ẹ̀yin Ọlọ́run ìgbàlà wa.
Ẹ̀yin Ọlọ́run ìgbàlà wa.
Ahọ́n wa.
Ahọ́n wa.
Yóò sì máa kọrin òdodo kíkọ.
Yóò sì máa kọrin òdodo kíkọ.
Olúwa.
Olúwa.
Ṣí wa ní ètè.
Ẹ̀yin ṣí wa ní ètè.
Ẹnu wa yóò sì máa fi ìyìn hàn.
Ẹnu yóò sì máa fi ìyìn hàn.
Nítorí tí ẹ̀yin kò fẹ́ ẹbọ.
Nítorí tí ẹ̀yin ò fẹ́ ẹbọ.
Tí àwa ìbá rú.
Tí àwa ìbá rú.
Inú yín kò dùn.
Inú yín kò dùn.
Sí ọrẹ ẹbọ sísun.
Sí ọrẹ ẹbọ sísun.
Ẹbọ Ọlọ́run.
Ẹbọ Ọlọ́run.
Ní ìròbìnújẹ́ ọkàn.
Ìròbìnújẹ́ ọkàn.
Ìròbìnújẹ́.
Ìròbìnújẹ́.
Àti ìrora àyà.
Àti ìrora àyà.
Ọlọ́run.
Ọlọ́run.
Òun ẹ̀yin kì yóò gan.
Ẹ̀yin kì yóò gan.
Ẹ ṣe dídùn ní sí wa.
Ẹ ṣe dídùn ní sí wa.
Ẹ sì mú ìgbàlà yí wa ká.
Ẹ sì mú ìgbàlà yí wa ká.
Nígbà náà ni.
Nígbà náà ni.
Inú yín yóò dùn.
Inú yín yóò dùn.
Sí ohun àdúrà wa.
Sóhun àdúrà wa.
Àti sí ohun ẹ̀bẹ̀ wa.
Àti sóhun ẹ̀bẹ̀ wa.
Ní ìgbà yìí.
Ní ìgbà yìí.
Ni àwa yóò fi ijó.
Àwa yóò fi ijó.
Àti orin ayọ̀.
Àti orin ayọ̀.
Yí pẹpẹ mímọ́ yín ká.
Yí pẹpẹ mímọ́ yín ká.
Àmín.
Àmín.
Jehovah Rama.
Mímọ́.
Jehovah Rama.
Mímọ́.
Jehovah Rama.
Mímọ́.
Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Oh yes.
Ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Oh yes.
Nítorí tí ó fi rẹ̀ sọ̀rọ̀ lórí òkun.
Bẹ́ẹ̀ni.
Ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi.
Bẹ́ẹ̀ni.
Ta ni yóò gorí òkè Olúwa lọ?
Ẹni mímọ́.
Tàbí ta ni yóò dúró ní mímọ́ rẹ̀?
Ẹni mímọ́.
Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán.
Bẹ́ẹ̀ni.
Èyí tí kò sì búra ẹ̀tàn.
Bẹ́ẹ̀ni.
Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni Ìran wa tí ń ṣe abẹ́rẹ́ Ọlọ́run Celestial.
Mímọ́.
Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Àní kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo Jèhófà kí ó wọnú ilé yìí wá.
Mímọ́. Àmín.
Kó yà á sí mímọ́.
Àmín Jésù.
Àyíká àti àyídà ilé ìjọsìn k'Olúwa kó yà á sí mímọ́.
Àmín Jésù.
Lábẹ́ ọba ògo yìí, Olúwa tó lé lé agbára, Olúwa tó sì lágbára lé ogun. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, àti kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo Jésù Kristi kí ó wọnú ilé mímọ́ yìí wá.
Mímọ́. Àmín Jésù.
Kí ó yà á sí mímọ́.
Àmín.
Ta ni ọba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ogun, òun náà ni ọba ògo.
Àmín.
Gloria.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí bàbá.
Àtóbi jù, ẹni ìyanu.
Kábíyèsí bàbá.
Òbírí akọjọ́ kúdà. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé. Àwa gbé yín ga, yìn yín lógo. Èyí fún ìdásí ẹ̀mí wa, fún àlàáfíà ara tí ẹ fi fún wa. A dúpẹ́ ohun gbogbo tí ẹ ń ṣe fún wa, bẹ́ẹ̀ ní ìmí ìyè sí wa pẹ̀lú. Ọpẹ́, ọlá, ìyìn, ògo ni fún Kristi lókè ọ̀run. Ǹjẹ́ àwa ya ẹlẹ́ṣẹ̀ ṣe wa ya?
Àmín.
Bákan náà a ya aláìmọ́ níbi gbogbo. Bẹ́ẹ̀ sì ni mímọ́ níbi ìtẹ́yìn wọn àìmọ́ kan kò lè débẹ̀. Ọlọ́run ìjọ mímọ́ ti ọ̀run, ẹ wá yà wá sí mímọ́ tọkàntara.
Àmín Jésù.
Olùgbẹ́sìn, olùjọ́sìn, ẹ wá ṣe wá ní mímọ́.
Àmín Jésù.
Orí mẹ́rẹ̀ẹ̀rin ìjọ yìí dọ́wọ́ yín, pẹpẹ ńlá, pẹpẹ ìyanu, àyíká àti àyídà. Àwọn tó ń bọ̀ lọ́nà pẹ̀lú láti wá darapọ̀ mọ́ wa ní abẹ́ oore ọ̀fẹ́ ìsìn yìí. Ọlọ́run, ẹ ṣe wọ́n ní mímọ́.
Àmín Jésù.
Ǹjẹ́ ẹ̀sìn ìkórè tí a ń ṣe lọ lọ́wọ́ yìí, à ń bẹ̀ yín, ẹ̀yin màláìka mímọ́ ti ọ̀run tí ẹ máa ń darapọ̀ mọ́ni ní tí í ṣe ọjọ́ ìkórè. A pè yín sọ̀kalẹ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ẹ wá darapọ̀ mọ́ wa.
Àmín Jésù.
Ẹ̀sìn yìí, ẹ jẹ́ kó ní ògo nínú, kó ní ọlá nínú.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ìkọ̀ọ̀kan wa tí a wà níbí, nígbà tí a ó máa lọlé, Ọlọ́run ìjọ mímọ́ ti ọ̀run, ẹ jẹ́ ká mú èyí tí í ṣe ayọ̀ àti ìdùnnú délé.
Àmín Jésù.
A dúpẹ́ pé ẹ ti gbọ́.
Ẹ ṣé bàbá.
Kristi Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àdúrà Olúwa tọ̀wọ̀tọ̀wọ̀.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a bọ̀wọ̀ forúkọ mímọ́ yín, kí ìjọba yín dé, ìfẹ́ tiyín ní ká ṣe ní ayé, bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Ẹ fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ẹ má fà wá sínú ìdánwò, ẹ gbà wá lọ́wọ́ Bílísì, torí ìjọba ni tiyín, agbára ni tiyín, ògo ni tiyín, láéláé. Àmín.
A ó dìde nígbà tí a ó máa kọrin ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ọlọ́run ọba ìmọ́lẹ̀, ọba ayérayé. Ológo dídán jùlọ wájú ẹni tí kedere nínú ẹ̀ṣẹ̀
Elia.
Mímọ́.
Elia.
Mímọ́.
Elia.
Mímọ́.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun.
Nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Jẹ́ kí Celestial wí nísìnyí pé
Àánú rẹ̀ dúró láéláé.
Jẹ́ kí àwọn ọmọ Celestial wí nísìnyí pé
Àánú rẹ̀ dúró láéláé.
Jẹ́ kí àwa tí ó bẹ̀rù Olúwa wí nísìnyí pé
Àánú rẹ̀ dúró láéláé.
A ké pe Olúwa nínú ìpọ́njú. Òun sì dá wa lọ nínú àyè ńlá. Olúwa ń bẹ fún àwa, kì yóò bẹ̀rù. Kí ni ènìyàn lè ṣe sí wa? Olúwa ń bẹ fún wa pẹ̀lú àwọn tí ó ràn wá lọ́wọ́. Nítorí náà làwọn ò ṣe rí ìfẹ́ wa lórí àwọn tí ó kórìíra wa. Ó yára láti gbẹ́kẹ̀lé Olúwa jù láti gbẹ́kẹ̀lé ènìyàn lọ. Ó yára láti gbẹ́kẹ̀lé Olúwa jù láti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ.
Oh yes.
Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí wá káàkiri. Ṣùgbọ́n ní orúkọ Olúwa àwa yóò pa wọ́n run.
Àmín Jésù.
Wọ́n yí wa káàkiri tòótọ́. Wọ́n yí wa káàkiri, ṣùgbọ́n ní orúkọ Olúwa àwa yóò pa wọ́n run. Wọ́n yí wa káàkiri bí oyin. A sì pa wọ́n bí iná ẹ̀gún. Ní orúkọ Olúwa àwa yóò ṣàpá wọ́n run.
Àmín Jésù.
Wọ́n ti wá gidigidi kí àwọn kí ó lè ṣubú. Ṣùgbọ́n Olúwa ràn wá lọ́wọ́. Olúwa ní agbára àti orí wa, ó sì di ìgbàlà wa. Òun ayọ̀ àti ìgbàlà ń bẹ nínú àgọ́ àwọn olódodo. Ọwọ́ ọ̀tún Olúwa lé agbéga.
Mímọ́.
Ọwọ́ ọ̀tún Olúwa ṣe agbára.
Mímọ́.
Ọwọ́ ọ̀tún Olúwa lé agbéga.
Mímọ́.
Ọwọ́ ọ̀tún Olúwa ṣe agbára.
Mímọ́.
Àwa kì yóò kú bí kò ṣe yìyè.
Yes.
Kí àwa kí ó lè máa ròyìn sí Olúwa.
Bẹ́ẹ̀ni.
Olúwa náà wá gidigidi, ṣùgbọ́n kò fi wá lé ikú lọ́wọ́. Ṣí ilẹ̀kùn ẹnu òdodo sílẹ̀ fún wa, àwa yóò bá ibẹ̀ wọlé, àwa yóò máa yin Olúwa. Èyí ni ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé. Àwa yìn ọ́ nítorí ìwọ gbọ́ ohùn wa, ìwọ sì di ìgbàlà wa.
Àmín Jésù.
Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ni ó di pàtàkì igunlé. Láti ọ̀dọ̀ Olúwa ni èyí ó ṣe ìdájọ́ ojú wa. Èyí ni ọjọ́ tí Olúwa dá, wa yóò máa yọ̀, inú wa yóò sì máa dùn nínú rẹ̀. Ṣé ìgbàlà nísinsìnyí, àwa bẹ̀ ọ́. Olúwa, àwa bẹ̀ ọ́, rán àlàáfíà. Ẹ ṣàmín.
Àmín.
Ṣé ìgbàlà nísinsìnyí, àwa ń bẹ̀ ọ́. Olúwa, àwa ń bẹ̀ ọ́, rán àlàáfíà.
Àmín Jésù.
Olùbùkún ni ẹni tó ń bọ̀ wá ní orúkọ Olúwa. Àwa ti fi bùkún fún un láti Olúwa wá. Olúwa ni Ọlọ́run tó fi ìmọ́lẹ̀ hàn fún wa. Ẹ fi okùn dè ẹbọ náà mọ́ ìwo pẹpẹ náà. Ìrẹ ni Ọlọ́run wa, àwa yóò máa yọ̀ ọ́.
Àmín.
Ìrẹ ni Ọlọ́run wa, àwa yóò máa gbé ọ ga.
Àmín.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun.
Nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àmín.
Gloria.
Ògo ni fún Bàbá, fún Ọmọ, àti fún Ẹ̀mí Mímọ́.
Ògo ni fún Bàbá, tí fún Ọmọ, àti
fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo. Ayé àìnípẹ̀kun. Àmín.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run àjọ̀dún ìkórè.
Kábíyèsí bàbá.
Irú rẹ̀ àkọ́kọ́ rèé lórí ilẹ̀ yìí. Darapọ̀ mọ́.
Àmín Jésù.
Adúpẹ́ wà láàyè wa.
Àdúpẹ́.
Adúpẹ́ pé ẹ ṣe wá ní ènìyàn ti yín.
Ẹ ṣeun bàbá.
Ẹ jẹ́ kí búburú kan kó ṣubú lù wá.
Ẹ ṣeun bàbá.
Àdá ọjọ́ ọjọ́ pé.
Bẹ́ẹ̀ ni.
Àdá ìgbà ìgbà kò.
Oh yes.
Àpéjúpésẹ̀ ṣe é. Bẹ́sù tilẹ̀ halẹ̀ èṣù pòfo. Wípé ọpẹ́, ọlá, ìyìn, ògo ni forúkọ mímọ́ rẹ̀. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, ọpẹ́, ọlá, ìyìn, ògo ni forúkọ mímọ́ rẹ̀.
Hallelujah.
Ọba tó jọba Lọ mú ní ọpẹ́ ọlá ìyìn ògo ni fún orúkọ mímọ́.
Hallelujah.
Àdúpẹ́ ayé ìjọ yìí ní àgbègbè yìí.
Ẹ ṣé bàbá.
Àdúpẹ́ fún ìlú yìí tí ẹ ò jẹ́ kó dàrú.
Ẹ ṣé bàbá.
Àdúpẹ́ tẹ̀ jẹ́ kí ogun kí ó wọbẹ̀.
Ẹ ṣé.
Àdúpẹ́ tẹ̀ jẹ́ kí wàhálà àti ìdààmú kó wọ ibí yìí.
Àdúpẹ́ bàbá.
Bí ẹ ò jọ rí wa gbé ṣe.
Ẹ ṣeun bàbá.
Ọfọ̀ ara ọfọ̀ ẹ̀mí ẹ ò jọ rí wa gbé ṣe.
Àdúpẹ́.
Ìmọ̀ta ìmọ̀ èṣù ẹ ò jọ ṣẹlẹ̀ wa lórí.
Àdúpẹ́.
Ọpẹ́ ọlá ìyìn ògo ni fún orúkọ mímọ́.
Hallelujah.
Bàbá gbọ́pẹ́ wa.
Àmín Jésù.
Lórí ọmọ kéékèèké ìjọ yìí, àdúpẹ́, Olúwa gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Lórí àwọn àgbààgbà, Olúwa gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Lórí onílé àti àlejò àtàwọn tó sì ń bọ̀ wá, Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olú ìjọ mọ́, mo bẹ̀bẹ̀ fún agbára ìgbàanì èyí tẹ́ fi bá Mósè ṣiṣẹ́, agbára ìgbàanì tí ẹ fi bá Pétérù ṣiṣẹ́, agbára ìgbàanì tí ẹ fi ṣiṣẹ́ pẹ̀lú Ezekiah, Elikina àti gbogbo àwọn tó ti ṣe ṣáájú wa, tí tó fi dé ọ̀dọ̀ Bàbá Ọ̀ṣọ́fà, èyí tó dé ọ̀dọ̀ Akíngbùlùgbé, tó dé ọ̀dọ̀ èyí tí ṣe Samson, èyí tí ṣe Bánkọ́lé. Ọlọ́run ìjọ mímọ́, mo bèrè fún agbára yìí lónìí, Olúwa, ní àkọ́tún wá gbé wọ̀ wá.
Àmín Jésù.
Gbé agbára wọ ìjọ yìí.
Àmín Jésù.
Gbogbo tí a bá tú nínú ìjọ jẹ́ ó di títú.
Àmín Jésù.
Èyí tí a bá dè jẹ́ ó di dídè.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ olùtùnú dìde wá bá wa ṣiṣẹ́ wa.
Àmín Jésù.
Wá kórè ayọ̀ fún wa.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń bọ̀ lọ́nà tí ò tí ì dé bí, bàbá, mú wọn débi láyọ̀.
Àmín Jésù.
Ayérayé, wá bùkún fún orúkọ kan wa.
Àmín Jésù.
Ẹ ṣé wọn Ọlọ́run wa.
Ẹ ṣé bàbá.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Jẹ́ kí a máa tẹ̀síwájú nínú ẹ̀sìn wa ní kíkọ orin 377.
Ẹ jẹ́ ká
Fọpẹ́ fún bàbá.
Jèhófà.
Jèhófà Olódùmarè.
Ẹlẹ́dàá o.
Ẹlẹ́dàá ọ̀run ayé tó dá wa sí di òní.
Olùdá o.
Jehovah Last. Jehovah Last. Ọlọ́run fi ìdájọ́ rẹ̀ fún ọba àti òdodo rẹ̀ fún ọmọ ọba. Òun máa fi òdodo ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀, yóò sì máa fi ẹ̀tọ́ ṣe ìdájọ́ àwọn tálákà rẹ̀. Àwọn òkè ńlá yóò máa mú àlàáfíà fún àwọn ènìyàn wá àti àwọn òkè kéékèèké nípa òdodo.
Yes.
Òun ó máa ṣe ìdájọ́ àwọn tálákà ènìyàn.
Oh yes.
Yóò máa gba àwọn ọmọ aláìní là.
Oh, bẹ́ẹ̀ni.
Yóò sì fani láya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Wọ́n ó sì máa bẹ̀rù rẹ̀ níwọ̀n bí òòrùn àti òṣùpá yóò ti pẹ́ tó láti ìran dé ìran. Òun ó rọ̀ sílẹ̀ bí òjò sí orí koríko rẹ̀ mọ́lẹ̀, bí ọ̀wọ́ òjò tí ó rinlẹ̀. Lé ọjọ́ rẹ̀ ní àwọn olódodo yóò gbilẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà níwọ̀n bí òṣùpá yóò ti pẹ́ tó. Òun ó sì jọba láti òkun dé òkun àti láti odò nì dé òpin ilẹ̀ ayé. Àwọn tí ó jókòó ní aginjù yóò tẹríba fún un. Àwọn ọ̀tá ìjọ yìí wọn yóò sì lá erùpẹ̀ ilẹ̀.
Àmín Jésù.
Àwọn ọba Tásìsì àti ẹrẹ́kùsù yóò mú ọrẹ wá.
Oh yes.
Àwọn ọba Sébà àti Sébà yóò mú ẹ̀bùn wá.
Àmín Jésù.
Tòótọ́ gbogbo àwọn ọba ni yóò wólẹ̀ níwájú rẹ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè ni yóò sì máa sìn ín.
Àmín.
Nítòótọ́ yóò gba aláìní nígbà tí ó bá ń ké.
Bẹ́ẹ̀ni.
Tálákà pẹ̀lú àwọn tí kò ní olùrànlọ́wọ́.
Àmín.
Òun ó dá tálákà àti aláìní sí, yóò sì gba ọkàn àwọn aláìní là. Òun ó sì ra ọkàn wọn padà lọ́wọ́ ẹ̀tàn àti ìwà agbára iyebíye sì ní ẹ̀jẹ̀ wọn ní ojú rẹ̀.
Àmín.
Òun ó sì yè.
Àmín.
Òun ni a ó fi wúrà Sébà fún.
Àmín.
A ó sì máa gbàdúrà fún un ní ìgbà gbogbo.
Àmín.
Lójoojúmọ́ ni a ó sì máa yìn ín. Ìkú ọkà yóò máa wà lórí ilẹ̀.
Àmín.
Lórí àwọn òkè ńlá ni èso wọn yóò máa rẹ̀ bí Lẹ́bánónì.
Àmín.
Àti àwọn tí ìlú yóò máa gbá bí koríko ilẹ̀.
Àmín.
Orúkọ rẹ̀ yóò títí láé.
Àmín.
Orúkọ Celestial yóò máa gbilẹ̀ níwọ̀n bí òòrùn yóò ti pẹ́ tó.
Àmín.
Wọn yóò sì máa bùkún fún ara wọn nínú rẹ̀.
Àmín.
Gbogbo orílẹ̀-èdè ni yóò sì máa pè ní alábùkún fún.
Àmín.
Olùbùkún ní Olúwa Ọlọ́run, Ọlọ́run Celestial.
Mímọ́.
Ẹni kan ṣoṣo tí í ṣe ohun ìyanu. Olùbùkún ní orúkọ rẹ̀ tí ó ní ògo títí láé. Kí gbogbo ayé kí ó kún fún ògo rẹ̀.
Àmín.
Nígbà ìyàwó lọ sínú àdúrà àgbà mẹ́ta. Nígbà tí ẹni ìkíní tí ń ṣe ọkùnrin láti ẹnu ọ̀nà wá, wọn yóò gbàdúrà, wọn yóò béèrè fún agbára ẹ̀mí mímọ́ àti ìlọsíwájú. Nígbà tí àgbà ìkejì tí ń ṣe obìnrin, wọn yóò béèrè fún èyí tí ń ṣe agbára ìṣẹ́gun àti ààbò. Àgbà ìkẹta, wọn náà bàbá wa, wọn yóò béèrè fún èyí tí ń ṣe ìbùkún lábẹ́ oore ọ̀fẹ́ ìkórè yìí. Olúwa kó rọ̀jò ìbùkún, kó rọ̀ sí orí kọ̀ọ̀kan wa. Àdúrà láìsí àtúnyàsán.
Mímọ́. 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 Kábíyèsí bàbá.
A tọrọ bẹ̀rẹ̀ fún agbára àtẹ̀mímọ́. Agbára àtẹ̀mímọ́ tá a máa fi sìn yín. Agbára àtẹ̀mímọ́ yín tá a máa fi rìnrìn àjò ayé. Nítorí láìsí agbára àtẹ̀mímọ́, òfo ní ìrìn àjò ayé.
Bẹ́ẹ̀ni.
A tọrọ bẹ̀bẹ̀ fún agbára ẹ̀mímọ́, Olúwa fi wá wa rí.
Àmín Jésù.
Ẹ̀mímọ́ tá a máa fi sìn yín, tá a máa fi gba ayé ògo, Olúwa fi wá wa rí.
Àmín Jésù.
Agbára ẹ̀mí mímọ́ tí wàhálà ayé kò ní fi kọlù wá. Ọlọ́run Bíléwọ̀ Ọ̀ṣọ́fà wá fi wá wa rí.
Àmín Jésù.
A tọrọ bẹ̀bẹ̀, ìwọ lọba tí ń sún mi síwájú. Ìwọ lọba tí ń ràn mí lọ́wọ́. Ọlọ́run ìjọ mímọ́, Ọlọ́run Ọ̀ṣọ́fà. Ìrìn àjò ayé wa, a fà lé ọ lọ́wọ́, Olúwa bá rìnrìn àjò ayé wa.
Àmín Jésù.
Tó ṣàn fún wàrà tó Olúwa mú adé bẹ́ẹ̀.
Àmín Jésù.
Àmọ́ ìrìn àjò ayé wa báyìí kó mẹ́hẹ̀.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mímọ́, mímọ́, mímọ́. Kábíyèsí bàbá.
Face your front.
Kábíyèsí. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín Jésù. Àmín Jésù. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ológo dídán.
Kábíyèsí bàbá.
Gbàdúrà fún wa.
Àmín Jésù.
Ìbùkún ọ̀run. Orí ọ̀fẹ́ tó ga jù. Àti ayọ̀ tí kò ní pẹ̀kun. Tí kò lópin bàbá wá fi fún wa.
Àmín Jésù.
Nínú ìjọ yìí jájà jẹyó.
Àmín Jésù.
Jájà jẹsẹ̀.
Àmín Jésù.
Jẹ́ kó dára fún wa.
Àmín.
Jẹ́ kí ìgbà yẹ wá.
Àmín Jésù.
Ìjọ rẹ jẹ́ kó gbèrú sí i.
Àmín Jésù.
Nínú ọ̀rọ̀, nínú owó, nínú ọlá. Ọba olùkórè. Jọ̀ọ́ bàbá, kórè ìbùkún sínú ìjọ yìí.
Àmín Jésù.
Gbogbo àwọn agbátẹrù iṣẹ́ náà, Olúwa, àárẹ̀ má jẹ́ ó mú wọn.
Àmín Jésù.
Má jẹ́ ó ṣubú nínú ara.
Àmín.
Má jẹ́ ó ṣubú ẹ̀mí.
Àmín Jésù.
Tí olùṣọ́ àgùntàn rẹ Ọlọ́run mi, bàbá, di ẹ̀mí wọn mú.
Àmín Jésù.
Bí agbára àkọ́tún wọn wọ́n.
Àmín Jésù.
Agbára tí ayé oṣó ìṣù ẹ̀ kò lè dojúkọ, Olúwa bá mi gbé wọn wọ́n.
Àmín Jésù.
Àṣẹ ìṣe rere, Olúwa bá mi gbé wọn wọ́n.
Àmín Jésù.
Ọwọ́ agbára ńlá, àṣẹ ìbùkún tí kì í ṣá, tí kì í tán, tí kì í tí, Olúwa fi ìjogún fún wọn.
Àmín Jésù.
Ẹ ṣé Ọlọ́run wa.
Ẹ ṣé bàbá.
Máa bá wa ká lọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
A ó máa tẹ̀síwájú ní kíkọrin 233.
Ìjọ mímọ́ ẹ̀túra dì. Ẹ̀mí mímọ́, ẹ̀mí alààyè, ó wà lọ́dọ̀ Bàbá. Ẹ̀mí tó lẹ́mí rẹ̀ yóò sì rí ògo rẹ̀. Ìmọ́lẹ̀ yìí ó sì lè yìí. Ẹ̀mí mímọ́, ẹ̀mí alààyè, ó wà lọ́dọ̀ Bàbá. Ẹ̀mí tó lẹ́mí rẹ̀ yóò sì rí ògo rẹ̀. Agbára yóò sì sọ̀kalẹ̀. Ẹ̀mí mímọ́, ẹ̀mí alààyè, ó wà lọ́dọ̀ Bàbá. Ẹ̀mí tó lẹ́mí rẹ̀ yóò sì rí ògo rẹ̀. Ìjọ mímọ́ ayé wúkẹ́. Ẹ̀mí mímọ́, ẹ̀mí alààyè, ó wà lọ́dọ̀ Bàbá. Ẹ̀mí tó lẹ́mí
Inú wa.
Wákàtí búburú náà dé tí ó mú ayé yìí gbóná, ẹlẹ́ṣẹ̀ ronú pìwàdà nínú ìjọ mímọ́ yìí. Òkun la ṣí sílẹ̀ nísinsìnyí láti ṣerúkú jáde. Gbogbo bàjẹ́ ní ègbé sí ọ̀dọ̀ Olùgbàlà rẹ̀, ọmọ Kristi, ìjọ mímọ́ yìí, kí ó ràn wọ́n lọ́wọ́. Láìpẹ́ bàbá kì yóò mọ̀ tàbọ̀ ọmọ bàbá rẹ̀. Báyé sí lẹ́sàtọ̀ Kristi, ó dúró lókè mímọ́ rẹ̀, lókè ibùdó márùn-ún lábọ̀ yàrá lókè wàdà. Kò sí tún dúró nínú àánú mi, kò gbé àwọn ẹlẹ́ṣẹ̀. Wákàtí.
Ìwọ tí inú rẹ dùn, hallelujah. A fi ògo fún Olúwa. Ẹni tó kà wá náà yẹ láti lè farahàn ní àkókò yìí. Ẹni tó ka ìjọ yìí yẹ láti lè farahàn ní ìrìn àjò ìkórè àkọ́kọ́ lórí ilẹ̀ yìí. Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
A mú ọ̀rọ̀ ìkíni wá láti ọ̀dọ̀ bàbá wa, the pastor in charge of CCC worldwide. Ẹni ọ̀wọ̀ His Eminence Reverend Pastor Emmanuel Mobina Ọ̀ṣọ́fà. Wọ́n ní kí á kí wa lọ́pọ̀lọpọ̀ wípé ẹ kú ọdún. Wọ́n sọ̀rọ̀ àṣẹ jáde wípé ẹ ó ṣe àmọ́dún.
Àmín Jésù.
Ohun tí pásítọ̀ sọ ni wípé gbogbo ọkàn tí ó tiraka nínú ìrìn àjò ìkórè yìí ní àmọ́dún, testimony àpèwáwò, ó ní Olúwa yóò yọ̀ọ̀da rẹ̀ fún yín.
Àmín Jésù.
Àmú ìkíni wá láti ọ̀dọ̀ regional part head wa, Bàbá Pópóọlá. Wọ́n kí wa bákan náà. Venerable Superior Evangelist Adeniyi Majiagbe, the area head wa náà bákan náà ń kí wa wípé a kú ọdún. Gbogbo àpapọ̀ àṣẹ tó jáde lónìí yìí yóò ṣiṣẹ́ rere nínú ayé rẹ̀.
Àmín Jésù.
Ìyá oníbodè ẹnìkan ló ń ṣàmì, mo ní àpapọ̀ àṣẹ yìí yóò ṣiṣẹ́ rere láyé rẹ̀.
Àmín Jésù.
Mo kí àwọn bàbá mi nínú pẹpẹ. Inú mi dùn nígbà tí àwọn olùṣọ́ àgùntàn orí òkè yìí ń ṣe àfihàn wọn. Wọ́n sọ gbólóhùn kan, wọ́n ní wọ́n kí wọn ní òde ayé òde ayé. Mo gbọ́ ẹ̀jẹ̀ mi náà tàgìrì wípé àá ẹgbẹ́ ilé rẹ ni wọ́n ń pè yẹn. Èmi wá kí bàbá ní tìrèlè tìrèlè. Ní orúkọ Jésù, ẹ̀mí ni á gùn.
Àmín Jésù.
Àmín Jésù. Mo kí olùṣọ́ àgùntàn orí òkè yìí, wọ́n kú iṣẹ́ Olúwa. Ẹni tó bá gbé e rí á mọ̀ wípé iṣẹ́ ni wọ́n ń ṣe. Mo gbàdúrà, Daddy, ìgbà kan bọ̀ tí ibi yóò di ńlá tí gbogbo Àgbáyé yóò máa wárìrì lábẹ́ ògo yìí. Ní àkókò yìí, ẹ ò ní dẹni àwátì.
Àmín Jésù.
Ní àkókò tí ìlàkàkà yín bá mú ògo jáde lórí ilẹ̀ yìí, ní orúkọ Olúwa, kò ní bá yín ní ipò àìsàn.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin alátìlẹ́yìn ìpè yìí, ní orúkọ Olúwa, ní gbogbo ìgbà tí ẹ bá nílò ènìyàn láyé, ẹgbẹgbẹ̀rún ènìyàn á dìde fún yín.
Àmín Jésù.
Ọ̀rọ̀ tí a fẹ́ fi bára wa níyànjú lónìí, mo gbé àkọlé rẹ̀ ní ìlànà ìbùkún, the doctrine of blessing. Gbogbo ohun tí Ọlọ́run fi fúnni ní ọ̀fẹ́. Ó fẹ́ gba ìwòsàn, ọ̀fẹ́ ni. Ó fẹ́ gba ìgbàlà, ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n àti rí ìbùkún, ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà. Ẹ kí hallelujah.
Hallelujah.
Mo ti wà ní Leviticus yẹn, ẹ̀kọ́ kìíní tí wọ́n kà, and I will be reading through verse 3.
Bí ẹ̀yin bá rìn nínú ìlànà mi.
Ẹ gbọ́.
Bí ẹ̀yin bá rìn nínú ìlànà mi, tí ẹ sì ń pa òfin mi mọ́, tí ẹ sì ń ṣe wọ́n, nígbà náà lèmi yóò fún yín ní ọjọ́ ní àkọ́kọ́ rẹ̀.
Òjò àkókò.
Òjò Òjò ní àkókò rẹ̀.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. God bless you. Ẹ tẹ break there. Bí ìwọ bá rìn ní ìlànà, if only you will walk in the ordinances of God, ní ìgbà náà ni Olúwa yóò fún ọ ní òjò ní àkókò rẹ̀. Àti rí òjò ní àkókò rẹ̀, ó ní í ṣe pẹ̀lú ìgbọràn. Orin wa wípé fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́ràn yóò rí iye ìjọ
Mímọ́.
Kí ni àkọlé ìkórè yìí náà? Ògo tuntun. Ògo tuntun tí Olúwa ti dá májẹ̀mú rẹ̀ yóò wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Kí ògo yìí ba lè wá sí ìmúṣẹ, ìlànà wà. New glory has to do with new blessings. New prosperity, ògo tó yàtọ̀ sí ti ìṣáájú. Isaiah 43 verse 19 láti 18. Ó ní gbàgbé ohun tí ìgbàanì, forget the things of the old. Nítorí pé èmi yóò ṣe ohun tuntun kan. Kí Ọlọ́run tún lè ṣe ohun tuntun, ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà ohun tuntun, ó gbọ́dọ̀ gbàgbé ìlànà ti àtijọ́. Ìdí nìyí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní ìgbà tí Ọlọ́run bá fẹ́ dá májẹ̀mú ìbùkún fún àwọn bàbá ńlá wa, á kọ́kọ́ fún wọn ní orúkọ tuntun náà. Abraham ànígbẹ̀ ní Abraham mọ́ bí kò ṣe Abrahamu. Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Kí ni àwọn ìlànà tí o gbọ́dọ̀ tẹ̀lé láti rí ògo tuntun? Ẹ lọ sí ẹ̀kọ́ kíkà ìkíní yẹn, ẹ tẹ̀síwájú. That's Leviticus, yes.
Ilẹ̀ yóò sì máa mú ìbísí rẹ̀ wá.
Yes.
Igi oko yóò sì máa so èso wọn. Ìpakà yín yóò sì máa dé ìgbà ìkórè àjàrà. Ìgbà ìkórè àjàrà yóò sì máa dé ìgbà ìfúrúgbìn. Ẹ̀yin yóò sì máa jẹ oúnjẹ yín ní àjẹyó. Ẹ ó sì máa gbé ilé yín ní àìléwu. Èmi yóò sì fi àlàáfíà sí ilẹ̀ náà. Ẹ̀yin yóò sì dùbúlẹ̀, kò sì sí ẹni tí yóò dẹ́rù bà yín. Èmi yóò mú kí ẹranko búburú kí ó dásẹ̀ kúrò ní ilẹ̀ náà. Bẹ́ẹ̀ ni idà kì yóò la ilẹ̀ yín já. Ẹ̀yin yóò sì lé àwọn ọ̀tá yín. Wọ́n ó sì ti ipa idà ṣubú níwájú yín. Márùn-ún nínú yín yóò sì lé 100. 100 nínú yín yóò sì lé 2,000. Àwọn ọ̀tá yín yóò sì ti ipa idà ṣubú níwájú.
Hallelujah.
Hallelujah.
God bless you.
Amen.
Àwọn májẹ̀mú yìí máa farahàn nínú ògo tuntun ni o. Ìgbà tí ògo tuntun bá farahàn, Ní ẹranko búburú máa dásẹ̀. Ní ìgbà yẹn ní ìgbà ìpáká máa máa bá ìgbà ìkórè. That is, you will be harvesting new new yam, old yam sì wà ní store. Wàá máa kó ohun ẹ̀gbẹ́ jáde nítorí ohun tuntun. Wàá máa ta mọ́tò, wàá máa gbé mọ́tò tí old car, wàá máa fi tọrẹ nítorí o fẹ́ gbé new cars wọlé. You will be giving out the whole things. Around December báyìí, tẹ́ bá lọ sí Lekki, you will see people. Wọ́n á ní mọ́tò tó yẹ pé is high expensive, they give it out at cheaper rate. Torí wọ́n kó ohun ẹ̀gbẹ́ jáde nítorí ohun tuntun. Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Bí ẹ ti ń wọnú ìrìn àjò ọdún tuntun ìjọ yìí, ògo tuntun tí yóò mú yín máa jẹ ohun tuntun ní gbogbo ìgbà, ayọ̀dà rẹ̀ fún yín.
Àmín Jésù.
Ògo tuntun ní ìlànà bí mo ṣe sọ, àkọ́kọ́ rẹ̀ ní ìgbọràn. You must obey. Deuteronomy 28. Only if thou will diligently obey. Bí ìwọ bá lè fi ara balẹ̀ gbọ́ ohùn. Ìkórè tá à ń ṣe yìí, ó ní ìlànà. Fún ẹni tó bá gbọ́ràn ni. Ọlọ́run ò kì í mú aláìgbọràn wọnú ògo tuntun. Bí Ọlọ́run bá fẹ́ mú ọ wọnú ògo, ó gbọ́dọ̀ gbọ́ràn. Dìde lọ sí ilẹ̀ tèmi yóò fi fún ọ. Ó gbọ́ràn, ògo náà sì farahàn. Ẹ̀yin tí ẹ gbọ́ràn yìí, ògo tuntun á farahàn láyé yìí.
Àmín Jésù.
Ẹ̀kọ́ kejì yẹn, Second Corinthians 9. Lára àwọn ìgbésẹ̀ tó yẹ kó o gbé tó bá fẹ́ wọnú ògo tuntun, láti ẹsẹ̀ 5.
Nítorí náà ni mo ṣe rò ó pé a kò gbọ́dọ̀ máa gba àwọn ọkùnrin níyànjú kí wọ́n kí ó ṣáájú tọ̀ yín wá, kí wọ́n kí ó sì múra ẹ̀bùn yín sílẹ̀ tí ẹ ti ṣe ìlérí tẹ́lẹ̀, kí a lè ṣe èyí náà sílẹ̀, kí ó lè já sí bí ohun ẹ̀bùn, kí ó sì má ṣe dàbí ojúkòkòrò.
Ẹ dúró náà, you will still continue. The first step is preparation of your gift. Here. O ti gbọ́ràn, o gbọ́dọ̀ pèsè ẹ̀bùn rẹ sílẹ̀. Ẹbọ tí ènìyàn ń rú fún Ọlọ́run, ẹbọ tí ènìyàn máa ń múra rẹ̀ sílẹ̀ ni. Kì í ṣe pé gbàjáwìrì jẹ́ sáré lọ ṣe. Kì í ṣe àfipá ṣe. Kì í ṣe èyí tí wàá ṣe pẹ̀lú ìkùnsínú. Ó gbọ́dọ̀ múra rẹ̀ sílẹ̀. And that's the reason Apostle Paul was encouraging them that, oh, ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ jẹ́ kí á gbà yín níyànjú kí ẹ kọ́kọ́ máa pèsè. Mo dẹ̀ gbàgbọ́ wípé lórí ilẹ̀ yìí, ẹ ti máa múra owó ìkórè yín, á ti tó bí oṣù kan bí méjì mẹ́ta sẹ́yìn. You have been preparing your seed. Ó ń gbáradì. Ọrẹ tí ènìyàn bá prepare, òun ló máa ń ṣe ìtẹ́wọ́gbà jùlọ. Kì í ṣe èyí tí wọ́n wá gbá ẹ pẹ̀lú agídí wípé ó yá, mú owó báyìí jáde. Ìwọ náà wá ráhùn gbá owó yìí mo dẹ̀ fẹ́ fi san owó gúnmì ní owó yìí mo dẹ̀ fẹ́ fi ṣe kíní kan. Ọlọ́run ò ní gbà á. So ní ibi tó wà yẹn, ó gbọ́dọ̀ ní àròjinlẹ̀, ó gbọ́dọ̀ rò dáadáa wípé ẹbọ tí mo fẹ́ fún Ọlọ́run yìí, ṣé mo ti pèsè rẹ̀ sílẹ̀? Tó o bá ti pèsè, o lè má pèsè rẹ̀ ní ọkàn rẹ̀. It is expedient to prepare your gift before the time. Ẹ tẹ̀síwájú ní ẹ̀kọ́ yẹn.
Ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá fúnrúgbìn kíún, kíún ni yóò ká; ẹni tí ó bá sì fúnrúgbìn púpọ̀, púpọ̀ ni yóò ká.
Ṣé wá rí? Ẹ̀bùn tó o pèsè yẹn, God has given you the grace pé pèsè ẹ̀ fúnra ẹ̀. Ohun tó o bá ti ní kó mú wá, ó wá sọ fún ọ nísìnyí, tó o bá fúrúgbìn kì í nígbà tá a ti fún ọ ní options. Ẹlòmíì tẹ bá fún ní option wípé ohun tó Ọlọ́run bá ti fi sí i lọ́kàn ní kẹ́ fi sílẹ̀. Àwa lọ wá bíi ₦100 kan tó ti já létí, àwa mú jáde. Àbí wọ́n wretched ₦1,000. Ṣùgbọ́n tí ó bá ti Tí ó bá jẹ́ ẹni tí ó ní àròjinlẹ̀ tó wò pé Ọlọ́run lòun fẹ́ fún, tó rò ó, á mú ohun gidi jáde. Òun ló ṣe ní ẹni tó bá ti fúrúgbìn kíún nínú ìrìn àjò ìkórè yìí, tó bá ti fúrúgbìn kíún, má retí nǹkan ńlá. Kíún tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí is not about the physical quantity. Ẹ kí hallelujah o.
Hallelujah.
O ní 1 million ló tẹ̀ mú ₦1,000 wá wípé Ọlọ́run, ohun tí mo ní ni mo mú wá. Ọlọ́run mọ̀ pé kí n ló mú wá. Ṣùgbọ́n o ní ₦1,000, mú ₦100 wá, Ọlọ́run rí pé ẹni yìí ó gbìyànjú. You don't get me. Ohun tí o mú wá ó ní í ṣe pẹ̀lú ọkàn rẹ. Ìdí tí ẹbọ Kéènì ò ṣe ṣe ìtẹ́wọ́gbà ni pé ọkàn rẹ̀, Genesis 4. Ọlọ́run kò náání ẹbọ Kéènì nítorí wípé ọkàn rẹ̀ ó yàtọ̀. Ọkàn rẹ̀ ò fún Ọlọ́run. Ọkàn rẹ̀ ò sí ní ìbámu pẹ̀lú Ọlọ́run. So ó gbọ́dọ̀ mú ọrẹ tó jọjú fún Ọlọ́run lónìí. Torí ohun tó o bá fúrúgbìn, òun ló máa ká. Lẹ́yìn ìkórè, ọ̀pọ̀ á máa lọ sókè òkun, ọ̀pọ̀ á máa ralẹ̀, ọ̀pọ̀ á máa kọ́lé based on what you sow. Galatians 6:7-8. Only God is not mocked. A kò lè gan Ọlọ́run ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn. Ẹ kí àlùlé ẹ tẹ̀síwájú ní ẹ̀kọ́ tẹ̀ ń kà yẹn.
Kí olúkúlùkù ènìyàn kí ó ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu ní ọkàn rẹ̀. Kì í ṣe
Declaration, ṣe gẹ́gẹ́ bí o ti pinnu. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tí Ọlọ́run bá dá a lọ́lá, tó bá rí ọwọ́ ìyanu, á ní, "Ah, daddy, tábà máa ṣe kórè, bag rice má dẹ̀ fún yín, kọ́lọ́run ràn mí lọ́wọ́, bag rice ni, bag rice ni." Tó bá di time bag rice, ohun máa yí padà. Màálù ni mo máa fún yín. Ah, oore tẹ́ ṣe fún mi yóò lágbára gan. Ọ̀rẹ́ màálù ni. Tó bá di time implementation stage, á yí òun padà. Kí olúkàlùkù ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu. You have made vows before God. Ó ti pinnu, ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu, kí Ọlọ́run lè ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu sínú ayé rẹ. Yes.
Kì í ṣe àfẹ́kúnṣe.
O ò gbọ́dọ̀ kùn, kì í ṣe àfẹkùnṣe, o ò gbọ́dọ̀ kùn sí.
Tàbí àìgbọ́dọ̀ má ṣe.
Kí o ò dẹ̀ lè dọ́ọ̀jì ẹ̀.
Nítorí Ọlọ́run fẹ́ onídídùn ọlọ́rẹ.
Ọlọ́run fẹ́ onídídùn ọlọ́rẹ.
Ọlọ́run sì lè mú kí gbogbo oore ọ̀fẹ́ máa bí sí.
Ìgbà tó bá wá mú ọrẹ yẹn wá, Ọlọ́run lè mú kí gbogbo orí ọ̀fẹ́ máa bí sí i, orí ọ̀fẹ́ àlàáfíà. Irú ẹni bẹ́ẹ̀ kì í ṣàìsàn. Irú ẹni bẹ́ẹ̀ olè kì í gbé owó ẹ̀ lọ. Irú ẹni bẹ́ẹ̀ kì í bọ́ sọ́wọ́ 419. Irú ẹni bẹ́ẹ̀, orí ọ̀fẹ́ á máa bí sí i fún. Yes.
Kí ẹ̀yin kí ó ní ànító.
Kí ẹ ní ànító.
Ohun gbogbo nígbà gbogbo. Lè máa pọ̀ sí i ní iṣẹ́ rere gbogbo.
Hallelujah.
Hallelujah.
God bless you, ma. Ọrẹ rẹ ló máa determine orí ọ̀fẹ́ tí yóò máa bí sí. When you give to God without grudgingness, láì sí ìkùnsínú, orí ọ̀fẹ́ á máa bí sí fún ọ. Ọlá rẹ á máa pọ̀ sí nínú ìjọ mímọ́. Ẹni tó bá ti ní ọrọ̀ kì í wálẹ̀ mọ́. Tí ò bá ti kọjá àyè rẹ̀, tó bá ti mọ àṣírí Ọlọ́run. Nínú ìkórè ni akúṣẹ̀ ti ń di ọlọ́rọ̀, tó bá ti mọ bí a ti ń fi fún Ọlọ́run. A ti rẹ́ni tí ò ní kankan tí a dẹ̀ fi ṣe kọmitì ìkórè, tó jẹ́ pé lẹ́yìn ìkórè ó di ẹni tó ń talẹ̀. Ó kàn báyàn talẹ̀ ni, ilẹ̀ ẹyọ̀kan náà ló tà, ló dẹ̀ gbabẹ̀ di talẹ̀ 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 talẹ̀, dẹ̀ di ẹnjìníà, ó dẹ̀ di ẹni tó ń báyàn kọ́lé, just for being an harvest secretary. Mo gbàdúrà fún ènìyàn kan tí iye rẹ̀ ṣí. Ipa tó o ti kó nínú ìrìn àjò ìkórè yìí ní rere á mú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún wá fún ọ.
Àmín Jésù.
Ẹni kí n máa gbàdúrà kéèyàn kan máa ṣàmì yẹn, mo pity condition yín o.
Ẹ gbọ́ gbogbo ènìyàn, mo ní ìwọ̀nba ipa tó kó sínú ìrìn àjò ìkórè yìí, láti òní lọ, á kó ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún wá fún ọ. Mọ irú irúgbìn tí wàá fún lónìí kó o bá lè kó ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Ìbá ṣe rere, ìbá ṣe búburú, ohun tó o bá fún ni wàá kà. Ṣùgbọ́n èmi gbà ọ́ níyànjú wípé gbìyànjú láti fúrúgbìn rere. Má jẹ́ ó fipá mú ọ ṣe. Má jẹ́ kó olùṣọ́ṣe máa wá ẹ kiri bóyá wá ra bàtà. No, you don't need that. Determine within yourself wípé mo fẹ́ gba ìbùkún. Má jẹ́ kó ṣe wá máa fà á wípé oye báyìí ní kó o ṣe. Ṣe gẹ́gẹ́ bí o ti pinnu ní ọkàn rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Màlẹ́kà mímọ́ wọnú ilé yìí wá, èmi ti ṣoríire, bàbá ló sọ fún mi. Hymn 814. Ṣé omi ìyàsí mímọ́ wà?
Wọnú ilé mi wá, èmi ti ṣoríire, bàbá ló sọ fún mi.
Màlẹ́kà mímọ́ wọnú ilé mi wá láti wá bá mi ṣeré. Ẹ̀bọ̀rìjà ti dé láti wá bùkún mi. Èmi ti ṣoríire, bàbá ló sọ fún mi. Ẹ̀bọ̀rìjà ti dé láti wá bùkún mi. Ẹ̀bọ̀rìjà ti wọlé dé. Màlẹ́kà mímọ́ wọnú ilé mi wá. Èmi ti ṣoríire, bàbá ló sọ fún mi. Màlẹ́kà mímọ́ wọnú ilé mi wá. Láti wá bá mi ṣeré. Àwọn oníbodè dà. Ẹ̀bọ̀rìjà ti dé láti wá bùkún mi. Èmi ti ṣoríire. Èmi ti ṣoríire. Bàbá ló sọ fún mi. Ẹ̀bọ̀rìjà ti dé láti wá bùkún mi. Ẹ̀bọ̀rìjà ti
wọlé dé.
Ọsàn ni ó fẹ́ jáde ní àkókò yìí.
Ṣílẹ̀kùn àánú.
Ọsàn ẹyọ kọ̀ọ̀kan ₦500 ni. Ọsàn kan ₦500. Ẹni tó bá ti ní ìfẹ́ sí ẹ fún wọn, ẹ fún wọn ní ẹyọ kan. Ọsàn ní sà.
Torí pé áńgẹ́lì ṣílẹ̀kùn àánú. Ṣílẹ̀kùn àánú náà. Èyí tí ṣe ayọ̀fẹ́.
Àti
Ayọ̀ náà
kárí olùkọ́. Ọsàn yẹn 500.
Èyí ládé ògo.
Adé ògo. Lálejò
Ọdún rere.
Ẹgbẹ́ sókè, áńgẹ́lì ṣílẹ̀kùn náà o.
Áńgẹ́lì ṣílẹ̀kùn náà. Fẹ́ni tí ṣe ayọ̀fẹ́.
Àti fi ayọ̀ náà kárí olúkálùkù.
Yìí ládé ògo.
Adé yìí ládé ògo. Lálejò
Màlẹ́kà ṣílẹ̀kùn
Gbogbo wa la rí bùkún. Lágbára bàbá wa. Ọsàn yẹn àti omi ₦1,000.
Àwọn áńgẹ́lì tọ̀run. Wọ́n ti ṣe kíni?
Wọ́n ti mú bùkún wá fún ayọ̀ wa lè bá wa dópin. Àwa tí wojú Olúwa, ká má ṣe jẹ́ kárẹ̀ mú wa. Gbogbo wa la rí bùkún. Lágbára bàbá wa.
Àyọ̀ tí Máyọ̀dé, Máyọ̀dé.
Àlàyé tí
Máyọ̀dé.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Ẹkún sayọ̀.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Ẹkún sayọ̀.
Hallelujah lórí wa yóò jẹ́ látòní títí láé.
Sọ́rí pé Olúwa
Ẹ̀mí lọ́kọ̀
o.
Wọ́n sì lọ́la rí bàbá sí i. Ìrẹ́ tó kú bàbá. Jákọ́bù àti Jósẹ́fù.
Ọlọ́run wá bùkún àwọn ọmọ rẹ̀.
Ọlọ́run kan ayérayé. Ṣe ìfẹ́ rẹ̀ lọ́jọ́ òbí.
Àyànfẹ́ ta mojú rẹ̀ bá.
Wá ti ṣe àyànfẹ́ rẹ̀ olùbùkún
Ó tún fi yé mi wípé àdúrà ló ń ṣílẹ̀kùn àánú. Àdúrà ni.
Àdúrà ló ṣílẹ̀kùn lórí kú. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà.
Ó ti gbàdúrà.
Àdúrà
Olúwa.
Olúwa wa ọmọ rẹ̀ dé.
Àwọn ọmọ rẹ̀ dé.
Láti gbóhùn ẹ̀bẹ̀ wa
Gẹ́gẹ́ bó ti gbàdúrà Èlíjà.
Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà.
Nítorí wípé ṣùgbọ́n fún wa lọ.
Ìpè tó ń ké lúnì lúnì orí ọ̀fẹ́ láti 1947, ìpè sì ń sọ̀rọ̀ títí di àkókò yìí. Àṣẹ tó jáde wípé kí a farahàn báyìí nínú àjọ̀dún ìkórè. Èyí ni àwọn ènìyàn rẹ̀ ṣe. Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run ọ̀ṣọ́fà, bí àṣẹ bá sì wà síbẹ̀ nítòótọ́, àkókò tó ó yá, àṣẹ kó borí ìbéèrè yìí. Ohun rere tó o béèrè lórí ilẹ̀ yìí, ẹ̀yin áńgẹ́lì orí ilẹ̀ yìí, ó yẹ máa yọ̀ǹda rẹ̀ fún wọn. Ọlọ́run ọ̀ṣọ́fà. Àwọn ènìyàn rẹ̀ fúrúgbìn. Ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ẹni tó ń fi omijé fúrúgbìn yóò fi ayọ̀ ká. Wọ́n fúrúgbìn ní iwájú rẹ̀ o. Láàárín ọjọ́ 7, ó yẹ lọ fi ayọ̀ ká. Ìyanu tí yóò farahàn kó tó di ọjọ́ ológo tí ń bọ̀. Ọlọ́run ọ̀ṣọ́fà, àṣẹ ìpè tó rán wa jáde. Ìyanu tí yóò farahàn kí ẹ tó ṣe ọjọ́ ológo mìíràn lórí ilẹ̀ yìí. Ẹ̀yin ènìyàn tẹ́ ẹ gbàgbọ́ yìí, ó yẹ lọ rí ìyanu bẹ́ẹ̀. Jésù wí pé bí mo bá rán Àwọn ènìyàn wọ̀nyí lọ sílé wọn láì jẹun, ní àárẹ̀ a sì mú wọn ní ọ̀nà. Ó pàṣẹ, ó ní kí ni wọ́n ní? Wọ́n ní iṣu, àkàrà díẹ̀ àti ẹja wẹ́wẹ́. Ní ẹ kó wọn wá. Ó sì fi bọ́ wọn ní àjẹyó àti àjẹṣẹ́kù. Ọlọ́run ẹ bìràkà bread èlì. Bí ẹ bá rán àwọn ènìyàn wọ̀nyí lọ láì rí ìyanu, àárẹ̀ á sì mú wọn. Ǹjẹ́ kí wọ́n bá lè gbàgbọ́ nínú Ọlọ́run ìpè yìí, ó yá fàyè wọn dára ire. Àwọn tó yẹ fún visa lọ òkè òkun. Àwọn tó yẹ fún iṣẹ́ rere. Àwọn tó yẹ fún ọmọ rere. Àwọn tó yẹ fún ilé, tó yẹ fún mọ́tò. Ẹ̀mí mímọ́ àlẹ́ ìjùmọ̀. Àlẹ́ ìjùmọ̀. Àlẹ́ ìjùmọ̀. Kọ́kọ́rọ́ ayọ̀ yìí dà, ó yẹ fi lé wọn lọ́wọ́. Ìrẹ́ tó ń pín ìbùkún nínú ìjọ mímọ́. Ẹ ti pín fún àwọn kan ni a ṣe ń pè ọ́. Àkókò tó kí àwọn ènìyàn yìí bá lè gbàgbọ́ nínú ìpè bàbá Ọ̀ṣọ́fà. Ó yá, polongo ara rẹ nínú ayé. Gbogbo ibi tí ire yín wà tí a fi pamọ́ sí. Mo rán áńgẹ́lì orí òkè yìí jáde lọ láti òní lọ láàrin wákàtí 72. Áńgẹ́lì orí òkè yìí gbà á lé yín lọ́wọ́. That blessings of yours that the enemy has hijacked within 72 hours, angel of this temple, go and retrieve them for them in the name of Jesus. Nítorí pé ẹ gbàgbọ́, ẹ lọ rí ìyanu.
Àmín Jésù.
Àhá, ẹ lọ rí ìyanu.
Àmín Jésù.
Ìwòsàn lẹ́nu bí yìí fún kó ṣiṣẹ́ fún yín.
Àmín Jésù.
Ẹ fi wọ́n ilé ìtajà yẹn ní ilé yẹn kó di ńlá.
Àmín Jésù.
Ohun yòówù tó lò ó fún, ó yẹ kó ṣe ìyanu.
Àmín Jésù.
Áńgẹ́lì tí ń rú omi Bẹ́tísáìdà. Ẹ̀ẹ̀kan lọ́dún ni wàá máa rú omi yìí sókè. Gbogbo ìgbà tí ìwọ bá sì ti rú omi ní ìyanu ń ṣẹlẹ̀. Kí ìyanu mìíràn bá lè ṣẹlẹ̀ lórí òkè yìí, ó yá, ẹ rú omi yìí sókè.
Àmín Jésù.
Ẹ rú omi yìí sókè.
Àmín Jésù.
Ẹ rú omi yìí sókè.
Àmín Jésù.
Kẹ́ ẹ rí ọwọ́ Ọlọ́run.
Àmín.
Ara ò ní ní yín mọ́.
Àmín Jésù.
Ara kò tù yín.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ṣe ọ̀run jẹ́ kó bà lé bẹ́ẹ̀.
Àmín Jésù.
Èdìdì ọ̀run ẹ̀mí àwọn wòlíì. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yá, dì í bẹ́ẹ̀.
Àmín Jésù.
Kí àmì kó farahàn.
Àmín Jésù.
Ògo tuntun kó buyọ.
Àmín Jésù.
Ayọ̀ tí kì í tán kó tó wa lọ́wọ́.
Àmín Jésù.
Kó tó wa lẹ́nu.
Àmín Jésù.
Ó sì jẹ́ àjẹmọ́nú.
Àmín.
Ìwòye àmọ́dún. Nínú ògo, nínú ọrọ̀, nínú ọlá. Nínú adùn tí kì í tán tí ìran mẹ́ta ń jẹ nínú rẹ̀. Ẹ̀mí mímọ́ kó ṣe wá lógo nínú rẹ̀.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jẹ díẹ̀ nínú ètí ọsàn tó wà lọ́wọ́ ẹ̀. Jẹ díẹ̀ kó wá mú díẹ̀ nínú omi yẹn lọ.
Bẹ́ẹ̀ bá ti jẹ díẹ̀. Hallelujah. Olúwa.
Hallelujah. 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 Ẹ jẹ́ kí a jókòó. Ẹ jẹ́ ká jókòó fún owó igbá.
El Brakat Bread Eni.
Mímọ́.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Michael. Ọba olùbùkún ìjọ mímọ́.
Kábíyèsí bàbá.
Ìdámẹ́wàá àwọn ènìyàn rẹ rèé gẹ́gẹ́ bí ẹ ti pa láṣẹ. Jẹ́ kí ó wù ọ́ ní ìsinsìnyí láti ṣí fèrèsé ìbùkún sílẹ̀ fún wa. Fèrèsé ìbùkún tí ayé ò lè tì. Fèrèsé ìbùkún tí àgbà náà ò lè tì. Fèrèsé ìbùkún tí ajẹnirun ò lè mí pálẹ̀ lórí. Lónìí ó yẹ ṣí i sílẹ̀ fún wa.
Àmín Jésù.
Wọ́n farahàn ní iwájú rẹ ní òní ní àmọ́dún, jẹ́ wọ́n lè ṣe jù báyìí lọ.
Àmín Jésù.
Kòlòbó òróró wọn má jẹ́ ó gbẹ. Àpò ìyẹ̀fun wọn má jẹ́ ó ṣòfò.
Àmín Jésù.
Ìjọ Ọlọ́run kó wà ní àlàáfíà.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.